Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Inú mi dùn wípé mo rọ́jò òní. Congratulations, ọ̀rẹ́, mú ọwọ́ rẹ wá. Wọ́n ní ìwọ sì tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi ní orí, agogo mi sì kún àkúnwọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí lájọ kẹfì kó akábọ̀ sórí ètò Ká Sálàyé lónìí yìí. Ẹni pé kí ló bẹ́lẹ̀ yìí wá wòye ọ̀sẹ̀ tó kọjá? Ah, báwo la yẹ fẹ́ sọ̀rọ̀ strike sí? Báwo ní kinní kan? Ṣùgbọ́n wá strike ti wá, ó sì ti lọ. Àdúpẹ́ pé àtọ̀tún àtòsì wọ́n fọwọ́ wẹ̀wọ́ ọwọ́ sí wọ́n padà sórí tábìlì, wọ́n sì sọ̀rọ̀ ní àsọyé. Ìlérí tí wọ́n ń ṣe, Ọlọ́run bẹ́lẹ́dùmarè á jẹ́ kó ṣeé ṣe. Eléyìí ni mo wá ní kí n fi tó wa létí ṣe nígbà tí ọ̀rọ̀ strike yẹn tó ń lọ, pàápàá jùlọ nígbà tí mo rí ìkan lára àwọn tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, wọ́n ní pé ìjọba fọwọ́ sí ìyanṣẹ́lódì. Ah, lọ́sẹ̀ tó kọjá mo ní, ah, irú ìjọba wo lélẹ̀? Ṣùgbọ́n ẹ̀ ṣe mọ̀ pé ọ̀dọ́ náà ni wá, ọ̀dọ́ ò ní ṣe àyè má sì ṣe ọ̀dọ́. Nígbà tí gbákejì gómìnà ní ìpínlẹ̀ Niger tó darapọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, tó sì yan fanda láti ilé iṣẹ́ òṣìṣẹ́ lọ sí gbàgede, lọ sí ilé gómìnà, lọ sí ọ́fíìsì gómìnà, àbí ní tó túmọ̀ sí pé òun gan tó ń wá, ó tún bá wọn rìn papọ̀ lọ sí ọ́fíìsì wọn láì sọ pé òun ṣe àtìlẹ́yìn fún ìṣèfẹ̀hónúhàn yìí. Ẹ kò wá lè má rí bẹ́ẹ̀, nítorí pé ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Niger lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti jẹ́ alága ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà rí kó tó di. Ó dàbí pé immediate gan ni ó ti pẹ́ dílé, bóyá ìdílé lè tóbi ní pé ohun táwọn ń jà fún gbà náà, àwọn sì wà lẹ́nu ẹ̀, nítorí pé òun di igbákejì gómìnà kò túmọ̀ sí pé àparò tó ń ti ga jù wọ́n lọ. Àwọn jọ ń fara rọ ni. Lára àwọn àlàyé tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ wọn tó yẹ pé kò ṣe àìmọ̀ fọ́pọ̀lọpọ̀ wa, òun náà ni ọ̀rọ̀ nípa owó oṣù tó wo mọ́tò ti kó lọ, kò tí wàá sóúnjẹ mọ́, àrówó ra oúnjẹ lọ́wọ́ á ní ètò ẹ̀ ń ṣe, òun fọwọ́ sí i, òun fara sí i, òun gbogbo nǹkan sí i, ẹ jẹ́ kó náà darapọ̀. Ṣùgbọ́n nǹkan tí igbákejì gómìnà sọ fún wa ni pé ṣé owó oṣù tó ń gbà gẹ́gẹ́ bí igbákejì gómìnà, ṣé ó ti gbẹ́nu sókè àbí kò gbà á? Oníkan kò fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Ìyẹn ní igbákejì gómìnà fi tó wa létí o. Ẹ ẹ gbọ́n bó ṣe wù kórí náà, wọ́n ní pé èèyàn kì í jẹ́ adájọ́ nínú ẹjọ́ ọ̀tá rẹ̀ gangan. Ṣùgbọ́n ní tó wà nílẹ̀ yìí o, àwọn náà náà pẹjọ́, àwọn náà náà dájọ́, àwọn náà náà darapọ̀ mọ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Niger. A kí n pé ẹ tí ẹ sásẹ́yìn kankan, ẹ darapọ̀ mọ́ àwọn èèyàn yín. Lẹ́nu tó jẹ́ kí n kí wọn pé Yakubu Garba, òkú iṣẹ́, òkú àtìlẹ́yìn ní gbogbo ìgbésẹ̀ tí ó gbé. Ṣùgbọ́n àsọyé wa pọ̀, àsọyé kó wà o. Ẹ mọ́ gbàgbé, ńgbà tá a bá dé gbàgede ìpàdé yín, ẹ rán wọn létí pé nǹkan tẹ ìlérí tẹ ṣe fún aráàlú àti fún òṣìṣẹ́, ẹ jẹ́ ká ètè múṣẹ kó má tán di pé ìṣèfẹ̀hónúhàn àtún wáyé, kò sì ní wáyé mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó di gbére, ó di kése, àfẹ́rí mọ́. Ẹ jẹ́ kí n fi lè lọ sí ìpínlẹ̀ Ondo. Lọ́sẹ̀ tó kọjá, mo ra yan létí yín fẹ́rẹ́. Ṣe rí bínú mi ṣe ń dùn lórí ìgbésẹ̀ tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo yìí, èyí tí wọ́n fẹ́ gbé yìí? Ó jẹ́ nǹkan tí ó dùn mọ́ mi nínú púpọ̀ púpọ̀, torí ó ti wà ní ìpínlẹ̀ Èkó ó tójọ́ mẹ́ta òó àbí ó tójọ́ mẹ́ta kan. Kí ni ìgbésẹ̀ náà? Wọ́n ti fi ìwé ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹni tó jẹ́ clerk Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Benjamin Jayeola, òun ló gbé kalẹ̀ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé ìwé tí àwọn gbà yìí, òun lélẹ́yìí, tó sì kà fún àwọn ìgbìmọ̀ àwọn ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọ́n kà sí wọn létí. Kí wọ́n á ní nǹkan náà?
Wọ́n ní pé kí wọ́n dá ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè àgbègbè, kí wọ́n dá sílẹ̀, kí wọ́n fi kún ìjọba ìbílẹ̀ 22 tó wà, kó lè jẹ́ pé ìṣèjọba kùndùnkúndùn ìṣèjọba á dé ẹsẹ̀ kùkú gangan. Bó tilẹ̀ jẹ́ pé àfi bẹ́ẹ̀ rí i pé bóyá àwọn ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ wọn ń ṣe ìdìbò lọ sí ìjọba ìbílẹ̀, ṣùgbọ́n tí ó bá yẹ pọ́n tiẹ̀ yín àwọn èèyàn lọ síbẹ̀ ni wọ́n á mọ̀ pé àwọn èèyàn àwọn kan ó wà níbí, á lè máa fi ìjábọ̀ fún gómìnà, àbí tí wọ́n bá lọ sí ìpàdé gbogbogbò pé à nǹkan báyìí kù díẹ̀ káàtó lágbègbè wa o, nǹkan bá omi ń gbé wọn lọ ni o, ìgbẹ́ ti dìgboro ni o, a fẹ́ kí ìgbẹ́ kó dìgboro ni o, wọ́n lè máa fi tó wọn létí. Àwọn nǹkan tó bá sì ń bọ̀ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ lọ sí ìjọba ìbílẹ̀, àwọn ìjọba ìbílẹ̀ agbègbè LCDAs tó bá wà ní abẹ́ wọn, wọ́n á pín lọ síbẹ̀ bí wọ́n ṣe ń ṣe ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ adarí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin, ẹ̀yẹn Olúwọlé Ògúnmọ́lásùyì, tó jẹ́ aṣojú láti Ọ̀wọ̀ Constituency 1, ó ní pé ìgbésẹ̀ tí ó dára ní eléyìí tó sì mú ìtẹ̀síwájú dáradára bá ìpínlẹ̀ Ondo. Bákan náà ni àwọn míì níbẹ̀ náà tó tún ṣe àtìlẹ́yìn, tó sì sọ pé ó tẹ́ àwọn lọ́rùn lọ́lọ́kan òjọ̀kan, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Olúwarótìmí Fásọnù tó jẹ́ Òdìgbò Constituency 2, òun náà sọ̀rọ̀ lórí ẹ̀. Bákan náà ni Tóyìn Japhet, Àkókò North East, òun náà ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí ó máa tó máa mú ìgbélárugẹ bá ìjọba ìbílẹ̀, pàápàá jùlọ ẹsẹ̀ kùkú nípa ìṣèjọba, ìyẹn grassroots politics, wípé ó máa gbèrú, ó dẹ̀ máa dàgbà sókè sí i. Ẹni tó jẹ́ gbákejì iléègbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ náà, ìyẹn ìpínlẹ̀ Ondo, ó ní pé ká gbé òṣùbà sàdánkátà fún gómìnà fún ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, tí wọ́n sì sọ yìí pé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ kan, rí i pé wọ́n buwọ́lù ní kíákíá, kó sì di nǹkan tí àbá náà kó tètè di òfin. Ṣe rí i pé nígbà tí mo sọ lọ́sẹ̀ tó kọjá pé ó dùn mọ́ mi inú gidigidi, ìdí tó fi dùn mọ́ mi inú ò ní pé àwòkọ́ṣe gidi ó ti ń ràn bá àwọn ìpínlẹ̀ káàkiri. Ṣe pé nígbà tí ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ ní ọdún náà lọ́hùn, wọ́n ti torí ẹ̀ wọ́n fún wọn ní owó tó yẹ kán máa gbà títí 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 tí ààrẹ míì fi débẹ̀, tó àdúpọ̀ fún wa yọ̀ǹda owó fún ìjọba ìpínlẹ̀ Èkó. Tẹ́ bá sì wá wo àwọn agbègbè tí à ń sọ ńgbà náà, kò sí ni wọ́n pèsè iṣẹ́, ṣọ́ọ̀bù, owó tún wọlé sí àpò ìṣèjọba náà. Wọ́n sì rí i pé àwọn agbègbè kan tó yẹ kán tún ṣe, wọ́n ń tún ṣe lóòrèkóòrè. Bó tilẹ̀ jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ bá àwọn agbègbè kan wà tó jẹ́ pé ẹ máa rò pé ṣé kò sí ìjọba ìbílẹ̀ ní agbègbè ni. Bẹ́ẹ̀ sì rèé, àti alága ìjọba ìbílẹ̀ àkọ́kọ́ Agége gangan àti kejì Òjòdú, ó ń gbabẹ̀ kọjá. Mò ń sọ nípa òpópónà tó wá láti Agége lọ sí Bágà ní ojú ẹnu ọ̀nà Area G police station ní ọgbà. Ọ̀nà yóò ṣe kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n ní pé agbègbè yìí ló wà. À ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé kí wọ́n gbìyànjú láti rí i pé wọ́n mójútó agbègbè, kí wọ́n má mójútó ibi tó yẹ pé wọ́n lọ tì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fẹ́ mọ̀ bẹ̀, ẹ jẹ́ kí n dé láti lágbára tí wọ́n padà dé Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Òpópónà márosẹ̀ Èkó lọ sí Abẹ́òkúta di títì pa fún sáà díẹ̀ rí o. Kí wá ṣe gbogbo òpópónà iná di títì pa o. Láti Ìyànà Pájà sí Abúlé Ẹ̀gbá, ṣe rí ilé epo tó wà, ọjà ilé epo kan tó ń pè ní ilé epo, a ti máa ń sọ ọ́ lóòrèkóòrè tá à ń pè àkíyèsí ìjọba sí èyí pé báwo ló ṣe máa ṣe títì tán máa ṣe kòtò dàmínú tóóró báyìí sírú agbègbè tó yẹ pé lílọ bíbọ̀ ọkọ̀ ó pọ̀ ń bẹ̀, àti pàápàá àwọn ará ọjà yìí gan mọ́ ẹ̀ sọ pé wọ́n yọ̀bùn tó, wọ́n yọ̀bùn tó, kòtò dámínú tóóró tó wà ń bẹ̀ kò ṣeé ṣe ńgbà tán bá já ọsàn, ewé ọsàn á dà sí gọ́tà, máa já òroǹbó, gbogbo ẹ̀ náà ló máa ṣe, á máa kó sínú ẹ̀ náà. Bẹ́ẹ̀ làwọn aláta gbogbo náà wà ń bẹ̀. Ẹ bẹ́ẹ̀ gbogbo eléyìí ló jẹ́ kí òpópónà máa bàjẹ́ lóòrèkóòrè. Tí n bá tiẹ̀ fẹ́ ní pé mo fẹ́ lọ sí ọ̀nà Òṣòdì, Àbí mò ń lọ sí ọ̀nà Ṣàngó, mi ò ń gbà ládùúrà pé kí n tiẹ̀ gba ọ̀nà yìí kọjá. Nítorí kí ni àwọn ọ̀nà yìí tó ti bàjẹ́. Ní báyìí o, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. À ń fẹlẹ́ tó wa létí, àfihàn wa létí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n ti ní pé ìjọba ti ṣe ìlànà bí ọkọ̀ ṣe máa máa rìn. Àwa rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo wa pátápátá pé ká jọ̀wọ́, ká dẹ́kun, ká fi yèdénú ọ̀nà tí wọ́n là kalẹ̀ pé báyìí nìkan ṣe gbà á láti Abúlé Ẹ̀gbá. Wọ́n ní gbogbo òpópónà BRT tán ṣe fún ọkọ̀ akérò ti BRT ìjọba ipò máa darí gba, wọ́n máa darí wọn gbàbẹ̀. Kí ẹ̀yin ọlọ́kọ̀ èrò ti yẹ́lò tìpínlẹ̀ Èkó, kẹ́yìn náà wá fi kíni kẹ́ ẹ yára yín ní bírèènì ọpọlọ, kẹ́ fi pẹ̀lẹ́kùtù wa ọkọ̀. Ibi tẹ́ ẹ ti ń jẹ́ èrò sílẹ̀, ẹ má torí pé ẹ á ti fún yín láǹfààní kẹwàá ń bẹ̀ àti ti BRT o àti tiyín o, kẹwàá wádìí kó má yẹ pé ọ̀nà lọ gbẹ̀lẹ́ máa fẹ́ mú ọ̀nà kan náà filẹ̀ o, ẹ wá fẹ́ mú ní méjì. Àwọn tó ń bọ̀, ẹ dí wọn lọ́wọ́, ẹ ní jẹ́ kán kọjá. Ẹ má gbàgbé ààyè ọkọ̀ méjì náà ni. Tó bá yẹ pé ẹ fẹ́ jẹ́ èrò lẹ̀, bẹ́ẹ̀ ṣe ń jẹ́ èrò lẹ̀ tó ń wọlé, òun náà ní kẹ́ ẹ tẹ̀síwájú. Kì í ṣe pé wá dúró sójú kan rigidi kẹ́ máa pèrò pé nígbà tí ọkọ̀ yín bá kún kẹ́ ẹ tó gbéra. Ẹ má fi ṣe bẹ́ẹ̀ o. Láti Ìyànà Pájà wọ́n máa darí wọn. Àwọn tó ń bọ̀ láti Ìkẹjà lọ sọ́nà Abúlé Ẹ̀gbá, Ìyànà Pájà náà ti máa darí wọn wọ inú òpópó ọ̀nà BRT. Àwọn tó ń lọ sí láti Abúlé Ẹ̀gbá lọ sí Òṣòdì àbí kìnìún náà, wọ́n máa darí wọn láti Abúlé Ẹ̀gbá, láti ibi Kàtàngówá yẹn náà ti máa darí wọn. Àwọn ní kó ní kálukú ṣe pẹ̀lẹ́. Ìgbésẹ̀ yìí fún ìrọ̀rùn aráàlú àti fún gbogbo wa kí okòwò ìdókòwò tí wọ́n ń ṣe ní agbègbè náà kó lè rú gẹ́gẹ́ sí i ju bó ṣe wà lọ. Tọ́lọ́pọ̀lọpọ̀ gan tó bá ní nǹkan rà ń bẹ, kò tí ẹ̀ ṣòpò lọ́bẹ̀ mọ́, wọ́n yà gba bòmíì lọ. Àwọn tó sì ń tajà ń bẹ̀ náà ń kérora pé ọjà ọ̀tà bó ṣe yẹ kó tà, nígbà jẹ́ pé àwọn èèyàn láǹfààní láti dé ibi tí ẹ̀ tó ti ń tajà lákòókò ni o, àbí nígbàkigbà tán bá fẹ́ lọ, nítorí òpópónà tí ò dáa. Nígbà kan, ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tí ó jòrò àròdá fún odidi ọjọ́ kan, ẹ gbàgbé o, ọ̀nà yìí ò tiẹ̀ ṣe gbà rárá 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 rárá, ọ̀nà yìí ò ṣe gbà. Adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó. Ẹ má gbàgbé o, ọgbà ń bí náà kó tó di nǹkan tí mọ́tò a máa tẹnu bọ̀bẹ̀, ẹ bá wá nǹkan ṣe sí i. Kí wá ṣe ọ̀nà Abúlé Ẹ̀gbá nìkan lè máa bá wọ́gbọ́n dá sí. Ṣé ẹ rí, mo sọ ní orí ètò ńgbà kan pé mo lọ sábẹ́òkúta, mo rìnrìn àjò lọ sábẹ́òkúta láti òpópónà. Mi ì mọ̀ yí pé ńgbà mọ́tò gba one way, ó yà mí lẹ́nu pé ìwé àbọ̀ gba mo one way. Ṣé ẹ rí, láti bóyá Ìjàyè, bóyá Ìjàyè àbí bóyá Ọbádèyí náà ń pè bẹ́ẹ̀, bóyá Ìjàyè àbí nǹkan tó fi dé Ṣàngó, ọ̀nà yìí ò ṣe gbà, kò sí ọ̀nà. Nítorí kíni? Tán bá ju mọ́tò míì síbẹ̀, dáńfó tó bá wọnú ẹ̀ báyìí, àwọn tó wà lórí kejì ló ń pé dáńfó lọ́wọ́ bẹ̀, kò ṣeé gbà. Dé wọ́n fi ń gba one way. Ẹ̀yẹ bóyá ìjọba àpapọ̀ ló máa ṣe o, bóyá ìjọba ìpínlẹ̀ Èkó ni o, èmi ò rí nǹkan tó lẹ́nu pé kẹ́ ẹ wọ́n dá sí ọ̀nà ẹ̀ tètè bá wa ṣe ní kíákíá. Á ti dìbò, ẹ mọ́tò jẹ́ ó dìgbà tí bòmíì bá ń bọ̀, ẹ tún mọ́ fi ṣèpolongo ìbò. Ẹ bá gbégbèsè kẹ́ bá wa ṣe ní kíákíá. Tó ìyẹn ní abala títí yẹn o. Ká wá lọ sí ti kíni, ẹ ní TikToker. Wọ́n mà ní kó lọ fi ẹ̀wọ̀n ọdún 3 gbára tàbí kó sanwó ìtanràn ₦150,000. Ilé ẹjọ́ kan ní ìpínlẹ̀ Èkó, òun ló tó jókòó, òun ló mọ̀ fi Okoye Blessing, ó ní kó lọ fi ẹ̀wọ̀n ọdún 3 tàbí kó sanwó ìtanràn 150,000 fún àwọn nǹkan tó ń ṣe. Wọ́n lẹ́nu mi ò ní kó bá mi ni, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, Ọlọ́run má jẹ́ ń sọ̀rọ̀ sọ. Okoye olóyè kan ló gbéṣẹ́ fún un, ló pé òun pé kóun ṣe fọ́nrán nípa Eniola Badmus, yìí pé ó jẹ́ ẹ̀kan lára obìnrin iṣẹ́ tó yàn láàyò lọ́kùnkúndùn ní kókó máa fi ọmọbìnrin míì kó máa fà wọ́n fọ́kùnrin. Lọ́nà bá gbé sórí ẹ̀rọ ayélujára, ló bá sọ̀rọ̀, ló ti sọ̀rọ̀ báyìí, wọ́n fọwọ́ ṣìnkún òfin mú un, wọ́n bá mú lọ ilé ẹjọ́. Ó wá ní kán ṣe òun jẹ́jẹ́ pé òun jẹ̀bi ẹ̀sùn tó fi kàn òun, òun ò wádìí ọ̀rọ̀ dájúdájú. Èèyàn kan ló gbéṣẹ́ fún òun, 200,000 ló fún òun wípé kóun ṣe. Nígbà tó ń ṣe tó ń gbé sí orí gbàgede òun báyìí, àwọn 3 million, mílíọ̀nù 3 èèyàn òun ló wò. Wọ́n fi ń bá èèyàn lórúkọ jẹ́, ẹni ẹlẹ́ni tí ò mọ̀ yìí wọ́n fi ń bà lórúkọ jẹ́. Nígbà tí ọ̀rọ̀ ẹ̀ wá délé ẹjọ́, ó ní kán ṣe ìjẹ́jẹ́, kán dákun tó lọ́lọ́, kán fi yèdénú. Ìgbà àkọ́kọ́ tó máa ṣerú nǹkan báyìí lélẹ̀, òun jẹ̀bi, òun ò ní àlàyé Ilé ẹjọ́ fi bojú àánú wò ó. Ẹni tó wá jẹ́ ọlọ́pàá àti agbẹjọ́rò tí wọ́n dúró fún láti bá a ṣe ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n fi ìdí ẹ̀sùn tó fi kàn án múlẹ̀ nínú òfin Cybercrime Act 2015 nípínlẹ̀ ẹ̀ka tí ó wà, òun náà fi lélẹ̀. Ìdí tá a fi lè tó wa létí lónìí ọjọ́ ajé òní pé gbogbo ọjọ́ òun ọjọ́ ajé, kì í ṣe gbogbo owó tó máa fi lọ̀ yàn náà lèèyàn ń tẹ́wọ́ gbà. Kò sẹ́ni tí ò ní ìdojúkọ, kò sẹ́ni tí ò ní ìlàkọjá, kò sẹ́ni tí ò ní nǹkan tí ó ń bá fínra nínú ilé. Ṣùgbọ́n ká wá gbéṣẹ́ fún ẹ, bó tẹ̀ jẹ́ pé ò mọ ẹni náà dáadáa, ìwọ náà ó yẹ kí ìwọ náà dárò pé ṣé n tó ń sọ ó lè jẹ́ òótọ́ àbírọ́. Ẹ̀rí ọkàn ó yẹ kó máa jẹ́ nígbà tó sọ pé kó lọ máa kó ṣe nǹkan kan láti fi tàbùkù ẹlòmíì tó wá fún ẹ lówó. Ṣé kò yẹ kí wọn náà rò pé nǹkan tí mò ń ṣe, ṣé kò lè bá ètò, kì í ṣe pé èèyàn kan náà lè dìde lọ́jọ́ iwájú kó ta àbùkù bá mi? Ẹ mọ́ gbàgbé o pé gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé ó dàbí pé ó fi pamọ́ ni. Wọ́n sì pé àṣegbé kò sí o, àfipamọ́ ni. Gbogbo tá a bá máa ṣe nínú iṣẹ́ wa ni. Ẹ jẹ́ ká rí dájú pé awádìí òkodoro òtítọ́ bẹ̀ dájú. Torí ẹlòmíì inú ni bínú, inú ni bí ni, kò kan ta ìmọ̀ wá wò, inú ni bí ni, kò kan ti pé lágbájá èèyàn gidi ni, kó máa yọjú ẹ fẹ́ lòmíì báyìí tọ́rọ́ ń ṣe ìbínú ẹ, òye ò ní kò túmọ̀ sí pé kó yíwà padà lórí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Inú ni bí ni ẹ̀yẹn ó sì máa dúró, òun ló sì máa mú ní ọ̀kúnkúndùn tí ò ní yẹsẹ̀ lórí nǹkan tó gbé tó pinnu láti ṣe. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé gbogbo nǹkan tá a máa ń ṣe, a fi òtítọ́ ọnú ṣe lẹ́nu iṣẹ́ wa. Ní ìní ṣe ọ̀rọ̀ sọ, èyí tẹ́ ń gbọ́ mi lé náà ní ṣì mí gbọ́. Ojú tẹ̀sí fíwò mi kò ní fọ́. Iṣẹ́ tá a bá ń ṣe lọ́lọ́ àṣẹ Ọlọ́run Elédùmarè, ọkọ́ ọba àdá ọba kò ní ṣá wa lẹ́sẹ̀. Mọ̀ káà náà má lọ mú ọkọ́ fúnra ara wa ká mọ̀ fi ṣára wa lẹ́sẹ̀. Nígbà tán bá ní kó o ṣe nǹkan tí ò dáa sẹ́mọ̀là kejì tí wọn náà wá gbé pa tọ̀rọ̀ fún ẹ ní owó, ṣé o ti wá náwó ìtàn? Nígbà tán wá ní kó san 150,000 nínú 200,000, bóyá ẹni tá à ń sẹ̀ bóyá kò tí wà ní 15,000 gan. Àwa bẹ̀rẹ̀ sí lọ ra owó ẹ̀bẹ̀ káàkiri fáwọn èèyàn ìpè kan dákun nítorí Ọlọ́run, Ọlọ́run wá jẹ́ kó, Ọlọ́run jẹ́ kó wá rí èèyàn tó máa lè fún ẹ ní owó ẹ̀ tó máa jẹ́ pé ò ní lọ fi ẹ̀wọ̀n ọdún 3 tán ní kó fi gbára tó ò ní fi gbára. Tó ẹ̀yẹ ní lábala tìyẹn, àǹtí Wẹniọlá Badmus, ẹ̀yin náà fi ọwọ́ wọnú. Ọlọ́mọdé kì í mọ orí jẹ kó mọ́ ra lọ́wọ́ ẹ̀ kò mọ́ jẹ, ṣùgbọ́n tí wàá kẹ́kọ̀ọ́ báyìí, ẹ̀yin náà dáríjì ẹ̀, ìwọ náà o ti kẹ́kọ̀ọ́ nìyẹn o. Ṣùgbọ́n ẹni tẹ́jọ́ ṣiṣẹ́ papọ̀ ń sìn, ibo ló wà? Ó ti ná pápá bora. Ọlọ́run ní já ṣe iṣẹ́ gbà. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ọba Elédùmarè a máa ṣe àtìlẹ́yìn tó péye fún gbogbo wa. Tó ẹ jẹ́ kí wọ́n fi lè lọ sí ọ̀rọ̀ ìrànlọ́wọ́ ètò jáde sí àwọn àgbẹ̀. Wọ́n ní pé àgbẹ̀ 55 rí ìrànwọ́ gbà lọ́wọ́ láti ọ̀dọ̀ àjọ USAID. Àgbẹ̀ 55 dín láàdọ́ta olórí ìrànlọ́wọ́ gbà. Irú àwọn ìrànlọ́wọ́ wo ni? Ó pọ̀ lọ́lọ́kan òjọ̀kan, wọ́n yànnà náà. Ṣùgbọ́n tá a bá ní pé ká má dárúkọ ẹyọ kan àbí méjì ń bẹ̀, kò ní dàbí pé a mọ nǹkan tí à ń sọ lórí ètò Ká Sálàyé. Ìtorí ńgbà tí ìròyìn tó bọ́ síta, ọ̀kan lára nǹkan pàtàkì tó dùn mọ́ mi nínú jù ń bẹ̀ òun ni pé látìgbà tí àjọ USAID tó ti gbé ìgbésẹ̀ yìí, wàhálà láàrin àgbẹ̀ àti àwọn herders, àwọn tó ń kẹran jẹ, ó dínkù. Èkíní, omi ṣẹ́rí lókè ọ̀yà ní ìpínlẹ̀ Yobe, ebo tún níná ìpínlẹ̀ Adamawa àti Borno, Yobe, Adamawa àti Borno, òun ni ìrànlọ́wọ́ ẹ̀ ti wá fún àwọn àgbẹ̀. Tó sì jẹ́ pé tẹ́ bá fẹ́ wò náà, Adamawa, Yobe àti Borno, wọ́n ń ṣiṣẹ́ ọ̀gbìn, wọ́n sì ń da ẹran jẹ dáadáa. Ní àkókò ọ̀gbẹlẹ̀ àti ṣe iṣẹ́ ọ̀gbìn ó máa nira, ṣùgbọ́n USAID wá gbégbèsè pé irrigation wọ́n ṣe fún àwọn ará ìlú láti rí i pé wọ́n ní àǹfààní láti rí i pé ẹ jẹ́ kí n wò wọ́n ná bí wọ́n ṣe yànnà náà lọ́lọ́kan òjọ̀kan sí ibí. Bọ́n ṣe yànnà náà, lára àwọn kan tí wọ́n ṣe fún wọn, wọ́n gbẹ́ dam, ìyẹn adágún odò tó yẹ pé dam, adágún náà la máa pè adágún odò. Wọ́n gbẹ́, àwọn USAID wọ́n gbẹ́ láti jẹ́ kí kán lè kí ọ̀pá bó ṣe máa fa omi láti máa fi ṣe ohun ọ̀gbìn Ní agbègbè náà, wọ́n ṣe irrigation náà ní oko àkùrọ̀ ìgbàlódé, wọ́n ṣe fún wọn, fún àwọn kiri. Wọ́n tún wá gbẹ́ kànga ìgbàlódé fún wọn lọ́lọ́kan-ò-jọ̀kan wẹ́ pé dáàmù yìí o, bọ́n bá ṣe ń rọ omi síbẹ̀ lóòrèkóòrè, dáàmù á máa fún wọn lómi, á máa fọ́gbẹ̀ lómi, á máa fún àwọn darandaran náà, àwọn ẹran wọn á máa jẹ kó ó ti yé, wọ́n á máa rómi mu, wọ́n á máa fún wọn. Bákan náà tún ni ewébẹ̀ wọn náà máa rómi gbà. Ẹ wọ́n á ti ti páàpù bọ́nú ẹ̀ tí wọ́n ti nà káàkiri inú oko ewébẹ̀ àti gbogbo ẹ̀ṣá tó ti ń ṣe fìrìfìrìfìrì tó ti ń ṣe lọ, gbogbo ẹ̀ á máa lọ. Eléyìí ló máa jẹ́ kí wọ́n ní àwọn odò adágún tí wọ́n lè gba omi dúró pẹ́pẹ́pẹ́ fún nígbà tó bá di ìgbà ọ̀gbẹlẹ̀, ìgbà ẹ̀rùn, omi náà máa máa lò láti rí i pé wọ́n fi ń ṣe ọ̀gbìn. Torí tí ò bá sí ọ̀rọ̀ ọ̀gbìn, àkọlọ́ ọba Elédùmarè kó má fi ebi pa wá o. Ààrẹ wa ti declare emergency lórí ọ̀rọ̀ oúnjẹ. Lélẹ̀ ni pé àwọn àjọ USAID náà wọ́n ń ṣe àtìlẹ́yìn nípa kí bí oúnjẹ ṣe máa pọ̀ ní ìlú. Wọ́n ní tó oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Àlàáfíà ṣe kókó, ààbò náà ó ṣe kókó. Nítorí ńgbà tí àwọn darandaran tí ẹran wọn ò bá rí nǹkan jẹ, tí ò rómi mu, wọ́n ya wọnú oko tí wọ́n ti ń ṣe irrigation, àbí torí pé ó tutù fẹ́rẹ́fẹ́ ní pápá oko tútù, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń kẹ́ran wọn jẹ. Nígbà tọ́rọ̀ bá dà báyìí, eléyà yọgi, eléyà yàdà, eléyà pàdé pé kí wọ́n máa tún jẹ́ pé ààbò tó fẹ́ mẹ́hẹ̀ lórí ọ̀rọ̀ ohun ọ̀gbìn. Nínú ìgbésẹ̀ tí wọ́n gbé, wọn la rí nínú àwọn ìgbésẹ̀ tó ń pè ní Feed the Future Agriculture. Feed the Future Agriculture, ìyẹn iṣẹ́ ọ̀gbìn fún oúnjẹ ọ̀la àbí fún ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú, iṣẹ́ ọ̀gbìn fún ọjọ́ iwájú, ìyẹn ní Feed the Nation, Feed the Future Agriculture tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n sì rí pé àwọn ṣe àtìlẹ́yìn bí omi, torí omi náà ní gbogbo àwọn nǹkan yìí nílò jù, bí ó ṣe máa tó àwọn àgbẹ̀ lọ́wọ́, bóyá àgbẹ̀ ẹlẹ́ran ni o, àbẹ́gbẹ́ àgbẹ̀ ti eléwébẹ̀ ni, nǹkan ọ̀sìn, pé ó ṣe máa tó wọn lọ́wọ́. Wọ́n ti gbé ìgbésẹ̀ wọ́n látìgbà táwọn ti bẹ̀rẹ̀ bí ọdún 4 sẹ́yìn, 2019, 2023, ẹ má bínú ẹ̀yin aráalé, 2019, 2023, bí ọdún 4 tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti darapọ̀ láti máa ṣe irú ìgbésẹ̀ báyìí. Wọ́n ní ní gbogbo àgbáyé, bó tilẹ̀ jẹ́ pé nọ́mbà náà kéré jọjọ níye, wọ́n ní bíi 60 million náà ti pèsè omi irú nǹkan báyìí ni wọ́n ti pèsè ní gbogbo àgbáyé, bíi 60 million. Ṣùgbọ́n yìnyín náà ni kẹ́ni ṣèmí, wọ́n ṣáà ti gbìyànjú, nítorí èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ tá a dárúkọ ẹ̀, Yobe, Borno, Adamawa tá a dárúkọ ẹ̀, àwọn bíi 1,600 àgbẹ̀ ló ti ní àǹfààní sí ìgbésẹ̀ tí wọ́n gbé nípa dáàmù tí wọ́n ṣe ní o, omi adágún, irrigation ní o, borehole ní o, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn àgbẹ̀ bíi 1,600 ló ti jàǹfààní ẹ̀. Tó ẹ jẹ́ ká tún lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu o, kí ìjọba náà kó sì gbìyànjú láti rí i pé wọ́n darapọ̀ láti rí i pé nǹkan ọ̀gbìn ó tẹ̀síwájú. Torí mi tó ti ń bá wa sọ̀rọ̀ yìí nínú ìdánilẹ́kọ̀ọ́, gbogbo àwọn ẹ̀kọ́ tí àwọn èèyàn kọ́ ń bẹ̀, òun náà ni pé àjọ USAID wọ́n ń ṣèwọ̀n tí wọ́n lè ṣe. Tó tá bá wò 60 million irrigation tí wọ́n ti pèsè yìí, bó tẹ̀ yẹ pé wọ́n ní gbogbo àgbáyé à ń lọ àti lé ní a wà níbi 8 billion, àbí tó yẹ pé 60 million. Wọ́n gbìyànjú náà, wọ́n ṣe tiwọn people ló ní àǹfààní sí omi tí ó dára láti ṣe nǹkan ọ̀gbìn ni àbí láti mu. Wọ́n sì ní omi làbùwẹ̀, omi làbùmú. Omi tá a bá mu sínú tó bá ti mọ́ gara, kò sáìsàn, kò sí wàhálà. Èso tá à ń gbìn náà, ewébẹ̀ tá à ń gbìn, àwọn ẹranko wa tí wọ́n mu omi tó dára, tí ò jẹ́ pé omi tó lárùn àbí tó ti ní disease nínú ni wọ́n mu, àlàáfíà máa tó àwọn náà, á tó ewébẹ̀, á tó ẹran. Àwa tá a sì ń jẹ náà, tá a mu omi tó dáa sínú ẹ̀, tá a bá kó gbogbo ẹ̀ papọ̀, àlàáfíà àti okun, ohun tí ó péye òun ni ó máa jẹ́ fún gbogbo wa. Àwọn ní pé tá a bá ní 2000 and tó wọ́n fi di 2030, bóyá a tún ti gbèrú jù báyìí lọ, bóyá a tún ti gbèrú jù báyìí lọ. Ọdún 7 sígbà tá a wà, a ti gbèrú jù báyìí lọ. Ọlọ́run ò ní jẹ́ kí ó sú wọn, kò ní rẹ̀ wọ́n.
Gbogbo ọ̀nà tí wọ́n gbà láti rí i pé àlàáfíà ó bá gbogbo àwọn olùgbé orílẹ̀-èdè àgbáńlá ayé, ọlọ́ọ̀bá á jẹ́ kó bọ́ sí dáadáa. Tó lórí ètò Ká Sálàyé, díẹ̀ nínú èyí tá a lè mú wá fún yín nínú àwọn ìròyìn tó hàn dé lónìí òun la ti fi tó yín létí. Torí ibi tá à ń lọ lónìí, ẹsẹ̀ wa gùn ogun. A fẹ́ ṣe àgbéyẹ̀wò ìṣèfẹ̀hónúhàn èyí táwọn òṣìṣẹ́ ṣe lọ́sẹ̀ tó kọjá. A sì fẹ́ gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ààrẹ, bóyá ààrẹ rí sọ àbí ò rí sọ nígbà tó bá aráàlú sọ̀rọ̀. A fẹ́ wò ó, a fẹ́ ṣàgbéyẹ̀wò, a sì fẹ́ wá fi ìmọ̀ràn sí ìlú fẹ̀yìn aráàlú, ẹ̀yìn aráalé. Bóyá ìmọ̀ràn tí àlejò mi bá wá sọ bóyá kò dọ́gba, torí a máa sọ ní kúnkún. Ẹ bá fi tí ìmọ̀ràn tó bá sọ tí ò bá dọ́gba, ọ̀nà wo ni palliative fẹ́ gbà tó máa fi kárí aráàlú? Àlejò mi máa sọ èròǹgbà tiwọn nípa ẹ̀. Ẹ lè fi èròǹgbà tiyín ṣọwọ́ sórí ẹ̀rọ alágbèéká yìí, 09057012081. Yálà kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ìbàjẹ́dé òyìnbó lẹ fẹ́ fi tẹ̀, ìbàjẹ́dé Yorùbá, ẹ wá tẹ̀ kó yé wa orúkọ yín àtàdúgbò tẹ́ ti tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Ó jẹ́ pé ohùn lẹ fẹ́ ká sílẹ̀, ẹ ká sílẹ̀, ẹ dárúkọ yín, àdúgbò tẹ́ ti wá, kí ni ìgbésẹ̀ tí ẹ fẹ́ kí ìjọba gbé tí ọ̀rọ̀ palliative tó máa fi kárí gbogbo wa, tó ní jẹ́ pé àwọn òṣìṣẹ́ nìkan ni wọ́n máa ní àǹfààní sí i. Tó ẹ jẹ́ kí ní ilé agbára kí wọn nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Nígbà tá a bá dé, ẹ má gbàgbé ìpolówó ọjà làgúnmu owó. Mo tún tún sọ, ẹ̀rọ tiwa nínú ìpolówó ìpolongo oríṣiríṣi tẹ́ bá ń ṣe. Ìbí lọ́sẹ̀ tó kọjá a sọ nípa ti ọdún ọba. Ẹ kàn sí wa tẹ́ bá ní nǹkan pàtàkì bẹ́ẹ̀ láti ṣe lórí ètò Ká Sálàyé. Àdáyín lò owó wa kì í ṣòwò tó ga ní lára. Ẹ má tún gbàgbé, àkú ọdún àkóyèdú, oṣù kẹjọ la wà, àkú ọdún àkóyèdú lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká rí ilé agbára. Tó ẹ̀yin ará ilé, ibi tá a dé la, ibi tá a wí la dé o. Ọ̀rọ̀ máa bù ṣe, ó máa bù ṣe. Lẹ́ẹ̀kan sí mo kì í káàbọ̀ pé báwo lójú ọjọ́ ṣe rí, ọ̀rọ̀ ajé ọ̀nà là fẹ́ mú gbọ́, owó ajé wò la fẹ́ mú gbọ́ lórí ètò Ká Sálàyé lónìí. Àlejò mi ti wà ní agodo pẹ̀lú mi. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn olùwòye lámẹ̀tọ́ àti olùwòye bí nǹkan ṣe ń lọ ní ìlú, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àkókò tá a wà yìí. Látìgbà tá a ti ṣe ìbúra fún ààrẹ tán, ìdókòkò lọ, ẹ má jẹ́ ń pè ní ìdókòkò, afẹ́yanṣẹ́lódì, afẹ́kùnwó, pàápàá jùlọ wọ́n ti yọ ọkọ́ là ń kó ìjọba kúrò nínú ọ̀rọ̀ ìrànwọ́ epo, ìyẹn subsidy tí wọ́n ti kéde ẹ̀, ló ti di pé láti 500 sí aṣáǹtà, láti 500 sí 517, ṣùgbọ́n sì ó ti lọ sí 600 níbí, ṣùgbọ́n nǹkan kan ṣì, àwọn àdúgbò kan ṣì wà tí wọ́n ń tà ní 520. Àwa ní ká wá wò ó, àwọn òṣìṣẹ́ wọ́n gbìnàyà, wọ́n ní pé àwọn fẹ́ gbé pẹ́rẹ́gì kaná, wọ́n sì gbé pẹ́rẹ́gì kaná tòótọ́. Ẹ má jẹ́ ń sọ etí, mo fẹ́ kí ẹ̀yin ará ilé kẹ́ bá mi fojú wòye yín, kẹ́ bá mi fi wò ó, torí àlejò mi ọ̀jọ̀gbọ́n ni o, wọ́n á túṣu désàlẹ̀ kòkò lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí tó tẹ̀síwájú, ẹ jẹ́ ń fojú wọn hàn, kí wọ́n kí ẹ̀yin ará ilé, kí wọ́n sì dárúkọ wọn fún yín. Wọ́n ṣàlejò náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n pè wọ́n lálejò tó ti tójọ́ mẹ́ta kan tá a ti rí wọn lórí ètò Ká Sálàyé. Ẹ bàbá, ẹ bá wa kí àwọn aráalé pé wọ́n káàsán, kí ẹ sì dárúkọ yín fún wọn.
Àkójúmọ́, àkú dédé àsìkò yìí. Olúgbénga Àyọ̀núgà lórúkọ mi. Inú mi sì dùn láti wà lórí ètò lónìí.
Tó afẹ́gbà bí wọlé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, látìgbà tá a ti ṣèbúra, àwọn kan ní àmọ́ ìyanṣẹ́lódì nítorí pé nǹkan ò fara rọ, àwọn kan ní kàn ṣí ẹnu bodè ẹnu olóró, àwọn kan ní ó ṣá oríṣiríṣi. A sì dúpẹ́ pé ìjọba tó wà lóde wọn máa sọ pé ah, ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni o, àwọn ò tí ì ráyè o, àwọn ò tí ì ṣe o, ẹ jẹ́ ká ṣe kinní kan. Bí wọ́n ṣe ń jù lọ́tún náà ń dìde tó ń jù padà lọ́sì, wọ́n sì ń pàdé láàrin gbùngbùn. Ẹ jẹ́ ká gbà bí wọlé àlejò wa ní wọ́n ṣe ṣèbúra fáàrẹ̀ tán ti yọwọ́ ìrànwọ́ wọn náà fún wọn palliative. Nígbà tí ò sí palliative, wọ́n ní àwọn máa ṣe ìyanṣẹ́lódì. Ààrẹ jáde, ó sọ̀rọ̀. Lẹ́yìn tí ààrẹ sọ̀rọ̀, wọ́n tún tẹ̀síwájú nù ìyanṣẹ́lódì. Ẹ jẹ́ ká wò báyìí àbájáde ìfẹ̀hónú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́.
Pẹ̀lú ibi tá a ti ń bá bọ̀, kí ni ojú ìwòye yín? Tó wọ́n ti sọ pé àwọn ti padà sílé báyìí.
Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ibi tí Ọlọ́run ran orílẹ̀-èdè wa lọ́wọ́ dé, nítorí lákọ̀ọ́kọ́, kì í ṣe ìjọba yìí ni ó yọ ìrànlọ́wọ́ lórí epo kúrò. Ìjọba tàná ti yọ kúrò.
Ọ̀dọ̀ wọn kọ́ ló ti bẹ̀rẹ̀.
Ìjọba yìí kàn dé, ó kàn sọ wípé wọ́n ti yọ kínní yìí kúrò, kí gbogbo wa ká sán ṣòkòtò wa lé ní lódì pé bó lọ ìyá mi tó ṣẹlẹ̀ ní ẹ̀yìn ìgbà tí wọ́n ṣe ìbúra fún ààrẹ níjó ní. A dẹ̀ ti rí pé lẹ́yìn ìgbà yẹn, ara òrokùn ara ọ̀radìyẹ ni gbogbo ènìyàn wà. Tá a bá ṣàkíyèsí fún àwa tá à ń rin ojú náà ká, a rí wípé nísìnyí gan àwọn èèyàn ti ń fi gbogbo àwọn ọkọ̀ tá a máa ń mọ̀ sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láyé ìgbà yẹn, àwọn ọkọ̀ bọ̀gìnì, gbogbo ẹ̀ náà ti fi ń kérò báyìí. Gbogbo àwọn tó jẹ́ pé nígbà tán bá ń lọ sí ibi iṣẹ́, wọ́n á wind up, wọ́n á tan AC, wọn ò ní fẹ́ gbé ẹnikẹ́ni. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ń yí ọkọ̀ wọn sísàlẹ̀, wọn ò lè tan ọyẹ́ mọ́. Wọ́n tún ń gbé èrò láti fi rí pé àwọn ṣe ìrànlọ́wọ́ fún ara wọn fún ọ̀rọ̀ owó epo ni. Àwọn àjọ òṣìṣẹ́, ìgbà tán náà fẹ́ yanṣẹ́lódì, ẹ̀rù bà mí lápá kan, nítorí tá a bá ní parọ́ tanra wa jẹ, ọ̀rọ̀ ètò ìdìbò tó kọjá ó ti sọ orílẹ̀-èdè yìí di kàkà kí kìnìún ṣakápò ẹkùn, kí gbogbo wọn yà lọ́tọ̀ọ̀tọ̀.
Kóníkálukú ṣọ̀dọ̀ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
So irú ìfẹ́ tó wà lórílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tí kò sí, àwọn èèyàn ò fi taratara ríra wọn gẹ́gẹ́ bíi pé bóyá èmi ni Yorùbá, èmi ni Ìgbò, èmi ni Haúsá, gbogbo ẹ̀ ó ti di iṣu atayanyan sìn, tó jẹ́ pé bí èèyàn bá sín lásán, wọ́n á ka ìtumọ̀ wípé bóyá àbí tó rójọ́mọ Yorùbá, àbí tó rójọ́mọ Ìgbò sí.
Àbójẹ́ Kristẹni, àbójẹ́ Kristẹni.
So Àbó jẹ́ Mùsùlùmí. So gbogbo ìyẹn náà ń kà sí sìn tí kò gbogbo ẹ̀ náà ń kà sí tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n kò burú tó bó ṣe wà nísìnyí.
Hàn dé, kò pọ̀ tó.
Nígbà so ìgbà tán náà fẹ́ yanṣẹ́lódì, ẹ̀rù bà mí wípé ká má gbàgbé wípé ẹgbẹ́ àjọ òṣìṣẹ́ àti ẹgbẹ́ Labour Party tí wọ́n ní ààrẹ tí ó du ipò lábẹ́ ẹgbẹ́ wọn, tí bí ó tilẹ̀ jẹ́ pé kò wọlé, tẹ́jọ́ sì wà nílé ẹjọ́, a rí pé àwọn èèyàn á ka ìtumọ̀ sí pé nítorí pé wọ́n jọ wá from Labour Party is Labour Congress.
Òṣìṣẹ́.
So ìyẹn dẹ̀ máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n má fẹ́ fi taratara ṣe àtìlẹ́yìn fún ìyanṣẹ́lódì yẹn.
Tẹ̀lé wọn.
So tá a bá wò ní ìyanṣẹ́lódì tí àwọn òṣìṣẹ́ yàn yẹn, ẹ̀rù àkọ́kọ́ ni wípé nítorí ètò ìdìbò tó kọjá, ó ti jẹ́ kí gbogbo everybody di ọlọ́múkódọ́mú ẹ̀gbẹ́. Ẹ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ńsìn, tẹ́ bá sín, tẹ́ ṣe kínní, àwọn èèyàn á ka ìtumọ̀ míì tẹ́ ẹ̀ lérò sí. Wọ́n á ka ìtumọ̀ sí wípé bóyá torí ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, torí ẹ jẹ́ Mùsùlùmí, torí ẹ jẹ́ Haúsá, torí ẹ jẹ́ Ìgbò, torí ẹ jẹ́. So ìyẹn ló jẹ́ kó bà mí lẹ́rù wípé tí àwọn àjọ òṣìṣẹ́ yìí tí wọn ò bá ṣe àṣeyọrí pẹ̀lú ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé, ó lè mú kí àwọn tó wà ní ìjọba kí wọ́n di ìjọba fàmílétè ntutọ́, kí wọ́n sọ wípé tẹ́ bá fẹ́ yanṣẹ́lódì, ẹ yanṣẹ́lódì, ṣèbí ẹ ṣàyanṣẹ́lódì lánàá àbí níjẹta, kí lẹ bá bọ̀ ní ìdí ẹ̀. A dẹ̀ máa rí pé àwọn èèyàn tó ń dẹ̀ ń ro náà pé àwọn tó fẹ́ yanṣẹ́lódì pé wọn ò ṣe nítorí ará ìlú, wọ́n ní ìdí tiwọn náà láti fi sọ bẹ́ẹ̀, nítorí pé àjọ òṣìṣẹ́ pẹ̀lú ìkan lára àwọn òǹdùpòdíje fún ààrẹ tí a mọ̀ sí Peter Obi, ẹgbẹ́ òṣìṣẹ́ ló ti jáde. So àjọ òṣìṣẹ́ àtẹgbẹ́ òṣìṣẹ́ bíi Táyé Kẹ́hìndé ni àwọn méjèèjì ni wọ́n jọ rí.
Kankan náà ni wọ́n.
Ìyẹn dẹ̀ máa mú káwọn kankan máa rò wípé àràrà àníṣe ìtúrẹ̀lẹ̀ àwọn ẹgbẹ́ kan bíi ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó lábẹ́ alága Musiliu Ayinde Olúọmọ tí wọ́n fi sọ pé àwọn ò ní darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n nǹkan tí mo wá dúpẹ́ lórí ẹ̀ ni wípé nígbà táwọn òṣìṣẹ́ yẹn tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ kan yẹn, a rí wípé ó lọ ní ìrọwọ́rọsẹ̀, ó dàbí ọjà Òyìnbó tí ó mọ̀ pé ẹnìkan ò wá ni, nítorí àwọn tó kó darapọ̀ mọ́ àti àwọn tí ò darapọ̀ mọ́, a rí pé wọ́n ṣà àwọn ìjọba wọ́n ti torí ẹ̀ wọ́n tètè pè wọ́n. Ṣùgbọ́n apá míì tí mo tún fẹ́ ká fi wo ọ̀rọ̀ yìí ni wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger tí wọ́n fi fi ipá gba ìjọba, bí ikú tó ń pojú gba ẹni ni tó ń pòwe mọ́ni, òun náà á tún pẹ̀lú lára àwọn nǹkan tó mú káwọn ìjọba ìkan tún tètè jí gìrì wípé kó tó di pé sòbíà yìí dégbò, kí wọ́n tètè wá Bẹ́ẹ̀ nìkan kí sí Olúgànbẹ kan tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yẹn.
Kó sí Olúgànbẹ.
Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, ẹ jẹ́ ká dúpẹ́ wípé Ọlọ́run fún wa ní ìjọba tó gbáradì kó tó dé orí oyè, àti wípé kì í ṣe kápẹ́ńtà Ààrẹ, kì í ṣe kápẹ́ńtà ló fẹ́ wá ṣe iṣẹ́ surgeon.
Ìjọba ni àbí ààrẹ?
Ìyẹn àwọn dókítà tó ń la inú la gbogbo ẹ̀, nítorí nǹkan tá a ti ní, àwọn àdójúkọ tá a ti ní tó fi jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó yẹ kí a tètè mójútó tó máa ń di wàhálà, tó ń di ran tó kán ṣẹ̀ṣẹ̀ tó máa mójútó, òun ni wípé lọ́pọ̀ ìgbà, àti ní ayé ìgbà ìjọba àwarawa ni o, àti ní ìgbà ológun ni o, àwọn tó ń padà dé ipò ààrẹ lọ́pọ̀ ìgbà ṣíwájú àkókò yìí, àwọn kápẹ́ńtà tó ń fẹ́ ṣe iṣẹ́ dókítà ni, àwọn dráìvà ọkọ̀ ilẹ̀ tó ń fẹ́ ṣe iṣẹ́ awakọ̀ òfurufú ni. Ẹ ti mọ̀ wípé kò sí, wọ́n lè ní èròǹgbà rere lọ́kàn, ṣùgbọ́n torí pé wọn ò ní ìmọ̀ tó jinlẹ̀ nínú nǹkan yẹn, kò sí kán má wa orí ọkọ̀ yẹn gba igi. So tá a bá wo ìyanṣẹ́lódì yẹn, a rí wípé àwọn méjèèjì ni wọ́n jọ ṣe àṣeyọrí. Ìjọba ṣe àṣeyọrí lápá kan, nítorí pé nísìnyí ìjọba ti fi hàn ará ìlú wípé mi ò kí ń ṣe ìjọba alágídí, mi ò kí ń ṣe ìjọba nǹkan tó bá wù yín ní kẹ́ ṣe, mo jẹ́ ìjọba tó ń tẹ́tí sí èké ẹkún ará ìlú, tí ó dẹ̀ ń ṣe iṣẹ́ lójú méjèèjì láti rí pé òun dá ẹkún yẹn lóhùn. Tá a bá wá padà sẹ́yìn níbi tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín lórí wípé wọ́n yọ ìrànlọ́wọ́ kúrò lórí epo, gbogbo wa la mọ̀ wípé níwọ̀n ìgbà tí gbogbo àwọn ìrànlọ́wọ́ tán ni wọ́n ń ṣe yìí tí kò dé ọ̀dọ̀ àwa mẹ̀kúnnù tó yẹ kó dé, kó bóríṣà òòṣà bó bá gbè mí ni kó akúkú fi ní ṣe ní bó ṣe bá mi.
Ṣe mí bó ṣe bá mi.
Nígbà tí wọ́n dẹ̀ yọ owó epo yẹn láwọn àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán àti iléeṣẹ́ asọ̀rọ̀mágbèsì tí mo ti ní àǹfààní láti sọ̀rọ̀, mò ń sọ fún ìjọba, mò ń bẹ̀ wọ́n wípé anything tán bá fẹ́ ṣe nípa ìrànlọ́wọ́ fún ará ìlú kò gbọ́dọ̀ jẹ́ nípa à ń pín owó lé àwọn ènìyàn lọ́wọ́. Ìyẹn palliative tán ni wọ́n ń ṣe, kò gbọ́dọ̀ jẹ́ nípa wípé à ń ṣe conditional cash transfer, à ń pínwó láwọn èèyàn lọ́wọ́, nítorí a ti rí ní A ti rí lánàá wípé àwọn tí wọ́n ti ẹ̀gbéṣẹ́ yẹn fún, ńṣe ni wọ́n ń fi owó yẹn.
Èèyàn mélòó ló fẹ́ dọ́dọ̀ ẹ̀? A kàn ń gbọ́ lórí mídíà ni, ààrí kò sẹ́mi àárí ẹ̀kọ́ tó gbà.
Ààrí lójúkorojú. Nítorí tó bá jẹ́ pé owó yẹn ó dé ibi tó yẹ kó dé ni, bí àdúgbò kọ̀ọ̀kan àbí àdúgbò méjì mẹ́ta, at least ó yẹ kí ẹnìkan gba ní àdúgbò mi àbí àdúgbò mẹ́ta sádùúgbò mi, kó èmi náà kí n gbọ́ nípa ẹ̀. Pàápàá jùlọ àwa tá a jẹ́ ẹni tó ń fetí sílẹ̀ fún ìròyìn kí ló ń lọ ládùúgbò yìí, a máa gbọ́, a máa sọ pé ìyá alágbájá gbà ládùúgbò mi, ẹ bàbá tàmẹ̀dúgba ní àdúgbò kẹrin lọ́hùn yẹn, à á lè fi sọ pé ó ń dé ọ̀dọ̀ àwọn èèyàn. Ìyẹn la ṣe bẹ̀ wọ́n gbà yẹn pé anything, ohunkóhun tó bá fẹ́ ṣe nípa ìrànlọ́wọ́ fún ará ìlú, ó gbọ́dọ̀ jẹ́ nípa títún òfin ṣe, policy rearrangement, ní ọ̀nà tí ó jẹ́ wípé ó máa mú kí ohun gbogbo kó rọrùn fún ará ìlú. Fún àpẹẹrẹ, tí ẹ bá gbé ọjà láti orílẹ̀-èdè China wá sí port l'Ékòó, sí etí òkun l'Ékòó, ó máa lò bíi 30 ọjọ́, 30 days on the sea. Tó bá jẹ́ láti Liverpool ló ń bọ̀, 14 to 16 days, ẹ̀yẹn ọjọ́ 14 sí ọjọ́ ló máa lò lórí omi.
Bó bá ṣe jìnnà sọ́dọ̀ wọn sí.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ọjà tí kò lò ju oṣù kan lórí omi kó tó dé Èkó, kí wọ́n tó clear ẹ̀ jáde lórí pọ́ọ̀tù Èkó, kó tó jáde sí gbangba débi pé adé Amúwò Ọ̀dọ̀fin, adé àwọn ibi tán fẹ́ kó lọ láàrin ìlú,
Kó tó jáde sí gbangba, kó tó dé ìlú gangan.
Ó lè lo oṣù 3, nítorí ọ̀tọ̀ lẹ máa sanwó fún àwọn àjọ custom tí wọ́n máa ní pọ́tà àwọn òṣìṣẹ́, pọ́tà àwọn ó dáhùn lẹ́ni, Ó daṣẹ́lẹ̀ lọ́la.
daṣẹ́lẹ̀.
Ọ̀tọ̀ ní ẹ máa ṣe gbogbo àwọn ojúṣe tó yẹ kẹ́ ẹ ṣe, tó jẹ́ wípé àwọn kan tún ranjú mọ́ ọjà tẹ́ ẹ kó wá. Fún àpẹẹrẹ, mo forúkọ bo iléeṣẹ́ yẹn lórí pé kó má dàbí pé à ń polówó wọn. Wọ́n máa ń ta ọkọ̀ ni, ọkọ̀ tuntun. So ìgbà tí mo sì ń ṣiṣẹ́ ní ilé epo engine oil, mo wá lọ, a lọ síbẹ̀, a wá bá ẹni olùdásílẹ̀ iléeṣẹ́ yẹn, ẹni tó gba ìgbẹ̀yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni, wípé nípa àwọn ọkọ̀ bọ̀gìnì bíi Lexus L600 tó jẹ́ tuntun yẹn, àwọn náà wọn kì í kó wọlé mọ́, àti LX 570 ló tiẹ̀ sì wá ń ta nígbà tí mò ń sọ̀rọ̀ yìí. Ó ní pé ìdí ni wípé ẹ lè gbé ọkọ̀ yín lẹ́yìn tẹ́ ti sanwó clearing, owó pé gbogbo owó tó yẹ kí ìjọba gbà, ẹ lè gbé ọkọ̀ yín dé etí òkun, kí àwọn ọ̀gá nínú iṣẹ́ ìjọba custom yẹn kí wọ́n tún máa ranjú mọ́ ọkọ̀ yín. So wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ yín Láì sanwó.
Wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ láì sanwó.
So wọ́n wá ṣe gbogbo nǹkan láti fi máa frustrate clearing yín. Báwọn ò bá ti yàtọ̀ sí ìtàn ṣe tó jẹ́ extremes yẹn, èyí tí Ìjọba ń ṣe fún ara ẹ̀ ní àwọn owó tó ń gbà kò jẹ́ kí mi ò mọ máa sọ Yorùbá yẹn, but custom ó yẹ kó máa facilitate trade ni, ó yẹ kó máa jẹ́ ìṣàkóso láti ran ètò ọrọ̀ ajé lọ́wọ́. Ṣùgbọ́n àwọn nǹkan tí ìjọba gbé sílẹ̀ lófin gan ńṣe ló ń dínà ọrọ̀ ajé.
Láti jẹ́ kó ẹ̀ka àwọn kó ọjà wọlé àbí kán kó jáde.
Bẹ́ẹ̀ni. Tàbí kán kó jáde, ńṣe ló ń dínà.
Ṣé ohun tó ń ṣèpalára fún àtikọ́jà wọlé náà ni ó tún ṣe fún ọ̀tọ́ fẹ́ kó jáde?
Bẹ́ẹ̀ ni, nítorí owó tó ń gbélé owó clearing, kílẹ̀ rò pé gbogbo ọkọ̀ ṣe wọ́n? Yàtọ̀ sí pé wọ́n sọ pé foreign exchange. So ìyẹn ni mo fi sọ fún ìjọba gbà pé àwọn policy changes tó máa àwọn ètò tó máa ran okòwò lọ́wọ́,
Tó máa ran okòwò kán gbé jáde.
Lára ìkẹlárí tí ìjọba ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ rí ní àìpẹ́ yìí wọ́n lọ ṣe ìfilọ́lẹ̀ ètò iná ní Gwagwalada, Independent Power Project ní Gwagwalada, 1,320 megawatts ní Yorùbá yẹn.
Kó ní kálukú máa ní gbogbo ìpínlẹ̀ láǹfààní láti dá lé iṣẹ́ láti dá.
So wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé ìjọba ìpínlẹ̀ Èkó ló ló kọ́kọ́ gbé ìgbésẹ̀ yẹn nígbà tí ààrẹ lẹ́ni tó sì wà ní gómìnà ńgbà yẹn.
Wọ́n ti gbé ìgbésẹ̀ ńgbà yẹn.
Ọ̀tẹ̀tẹ̀m̀bẹ̀lẹ̀kún ló jẹ́ kí ààrẹ àná kó dí wọn lọ́wọ́, àbí jẹta àbí jẹrin pàápàá, kó dí wọn lọ́wọ́ tí kò fi jẹ́ kí ó ṣeé ṣe nígbà yẹn.
Wọ́n wá sí ìmúṣẹ.
Tó bá jẹ́ pé wọ́n ti ṣe nígbà yẹn ní àsìkò ọdún 2022, 2023
Bíi 20 years báyìí, àbá tí wọ́n gbádùn.
Là ń sọ̀rọ̀ nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ló máa ti ní iná 24/7. Tí iná bá dẹ̀ ti wà yípo ojú ọjọ́, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe, tó ń tún ẹ̀rọ amómitutù ṣe tí wọ́n di ọlọ́kadà kalẹ̀ nítorí pé wọn ò ríṣẹ́ gbà, wọ́n á wà nídìí iṣẹ́ wọn.
Wọ́n máa rọrùn fún láti
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tún ẹ̀rọ amóhùnmáwòrán ṣe, gbogbo olúkálukú ló máa ní iṣẹ́. So àwọn òfin wọ̀nyí ni à ń fẹ́ kí ìjọba kó ṣe láti fi facilitate.
Nǹkan tẹ̀ sọ ní ọ̀kúnkúndùn ni pé yàtọ̀ sí pé kán máa sọ̀pọ̀ máa fi owó ṣọwọ́ sí àkáǹtì, kán ṣe policy tó máa jẹ́ kí ó tó oníkálukú lọ́wọ́. Àwọn òṣìṣẹ́ lè máa béèrè fún ẹ̀kúnwó, kán béèrè fún, ṣùgbọ́n àtà iṣẹ́ pẹ̀lú ìjọba tó yẹ pé ẹ̀yìn ò ṣe ò jẹ́ ní fúnra wa, policy tó bá gbé kalẹ̀, àlàkalẹ̀ ètò ìṣèjọba òun ló máa jẹ́ kó gbé dọ́dọ̀ tiwa náà.
Kì í ṣe kì í ṣe pé èèyàn fẹ́ kó oúnjẹ wá láti ìpínlẹ̀ Ondo wá sÉkòó, kó wá di wípé 50 checkpoint ló máa ló máa settle lọ́nà.
Ló máa bá pàdé. Ọ̀dà náà. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, government policy ó gbọ́dọ̀ yí padà, ètò ìṣèjọba, ìlànà ètò ìṣèjọba ó gbọ́dọ̀ yí padà. Ìyẹn ní ètò ìṣèjọba àwarawa kùndùnkùndùn ẹ̀ ló máa fi tó gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kó kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àlejò mi ṣì wà ní agodo. Wọ́n ní ọ̀nà kan láti jẹ́ kí ètò ìṣèjọba àwarawa kí ó tẹ oníkálukú lọ́wọ́ òun ni pé ìjọba wọ́n gbọ́dọ̀ yí ìpinnu wọn padà lórí ìlànà àti ètò tí wọ́n fi ń ṣe ìlú. Nígbà yẹn, ká tẹ̀síwájú. Àlejò mi, ẹ bá tẹ̀síwájú níbi ìpele tó tún kàn báyìí. Lẹ́yìn tí àwọn àjọ òṣìṣẹ́ tí wọ́n ní ọ̀dà àwọn ti padà sẹ́nu iṣẹ́. Ṣáájú ìgbà náà, ààrẹ ó bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, ó dẹ̀ sọ àwọn ìgbésẹ̀ àti ìlànà nítòótọ́ wọn lórí sọ, ṣùgbọ́n láwọn ibì kan tí ààrẹ ò fẹnu bà rárá, owó tó wọlé nípa subsidy wọ́n sọ, wọ́n dẹ̀ sọ ibi tán fẹ́ ná àwọn owó yìí sí, pàápàá jùlọ bí owó ìṣe máa dé. Ó ní kan tó tẹ̀ pé ó dùn máwọn aráàlú nú jù gẹ́gẹ́ nǹkan tí mo gbọ́ wípé ó dà pé ìjọba ìbílẹ̀ wọ́n níbẹ̀ wọ́n máa yọ̀ǹda owó yìí síbẹ̀ kí wọ́n lè bẹ̀rẹ̀ sí ṣe kíni, kí wọ́n lè súnmọ́ aráàlú, kí wọ́n lè ṣe nǹkan tó tọ́ sí ìlú fáwọn aráàlú. Ààrẹ náà tó ní ọ̀rọ̀ mọ́tò tọ́nà fẹ́ kó wọlé, ṣùgbọ́n ìjọba ò bẹ́nu bà ọ̀rọ̀ bí ilé-iṣẹ́ ìfọpo wa bó ṣe máa padà.
Ṣe rí lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ìfọpo wa yẹn, tí ìjọba bá kàn ń tanra ẹ̀ jẹ ni ìjọba máa farapamọ́ sẹ́yìn ìka kan. Kò dẹ̀ sẹ́ni tó lè farapamọ́ sẹ́yìn ìka kan. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé ìjọba gbọ́dọ̀ gba àmọ̀ràn tí òǹdu ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ PDP, Alhaji Atiku Abubakar tó ń sọ wípé ilé ìfọpo yìí, ẹ tà á, òrìṣà bó bá gbè mí ṣe mí bó ṣe bá mi. Ní ọdún 2016 kọ́ ni àbí ṣé 2017 or 2018, wọ́n sọ nípa ilé ìfọpo tó wà ní Kaduna wípé owó tí wọ́n ná lọ́dún tó ń pè ní overhead cost was ₦60 billion. 60 billion ni wọ́n ná lọ́dún ní pé à ń sanwó oṣù o, à ń ṣe, à ń sanwó ọ́fíìsì o, à ń ṣe gbogbo ẹ̀ o, ṣùgbọ́n epo lítà ẹyẹ kan kò tibẹ̀ jáde. Àwa sọ pé a ní ilé epo, kí ló tàn ṣe kúkú tà á fún àwọn ọlọ́lá tó wà ní tó ń jẹ́ ọmọ Kaduna kan máa mójútó fúnra wọn? Èyí tó wà ní Port Harcourt, kí ló tàn ṣe tà fáwọn ọmọ onílẹ̀ tó ń jẹ́ ọlọ́lá tán lè mójútó fúnra wọn? Kí ló tí ìjọba kò ṣe fún àwọn tí wọ́n ń pè ní illegal refinery, kí wọ́n fún wọn ní ìwé license láti máa fọ epo ní ìké tó ń pè ní modular refinery, àwọn ilé ìfọpo kéékèèké tó jẹ́ wípé wọn ò nílò láti ṣe 650,000 barrel bíi ti Dangote lójúmọ́, bó jẹ́ 3,000 barrel lójúmọ́ lágbára wọn ká, bó jẹ́ twelve thousand barrel Bá a máa mójútó agbègbè kan bẹ̀.
láti máa fọ epo Náà lè ṣe. A máa mójútó agbègbè kan bẹ̀.
Nísìnyí, gbogbo èèyàn, nǹkan tó ń fà á tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ fi ń wà lọ́nà Èkó sí Ìbàdàn sí kínní nìyẹn, torí pé gbogbo ọkọ̀ tó ń wá láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá, Èkó náà ti wá ń repo. Tó bá jẹ́ wípé wọ́n ṣe gbogbo ẹ̀ tó dáa, tó jẹ́ pé àwọn tó wà ní ìlà oòrùn tí wọ́n lè lọ sí Port Harcourt àbí Warri láì wá sèkó láti ra epo, ṣe mọ̀ wípé gbogbo irú àwọn táǹkà wọn tó ń wá sèkó yẹn kò ní sí lọ́nà mọ́?
Síbẹ̀.
Àwọn tí òkè ọya táwọn yẹn tó bá jẹ́ pé Kogi àbí ibì kan ni wọ́n máa lọ láti
Ṣe pé crude oil, wọ́n máa kó crude oil náà lọ síbẹ̀. Tó bá ní kán lo páìpù tó fi ń kó náà, ṣé àwọn èèyàn lè fọ́ páìpù ni?
èrò Páìpù náà máa lò.
Ṣé wọ́n lè fọ́ páìpù ni àwọn ohun tó ń ṣe modular yẹn?
tó bá ti di tó bá ti di private, tó ti di aládàáni, wọn bí ẹnikẹ́ni dá kó fọ́ ọ̀pá epo. Ìdí ni wípé ìyá ọmọ ló máa ń lé ọmọ tẹ́sẹ̀ ò kí ń ba tààrà ìta bá ba lé lọ́wọ́ kan náà wọ́n máa mú.
Wọ́n máa mú.
Ó yé yín, nítorí pé gbogbo àwọn tó ń fọ́ epo yìí náà, àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nídìí iṣẹ́ yìí ni. So àwọn òṣìṣẹ́ ìjọba kan, wọ́n jẹ́ agbẹ̀yìngbẹ́bọjẹ́, nítorí aṣáàrí àwọn ọ̀pá epo tí wọ́n nà látara ọ̀pá epo ìjọba tí wọ́n nà lọ sórí òkun. Nígbà tẹ́ wo àwọn fọ́nrán amóhùnmáwòrán yẹn, ṣé ó jọ nǹkan tí ẹni tí ò mọ iṣẹ́, tí ò jẹ́ ọ̀jọ̀gbọ́n lẹ́nu iṣẹ́ yẹn lè ṣe?
Tó lè ṣe bẹ́ẹ̀. Wọn àti ẹ̀ tó fi pamọ́, ó hàn gan gbangba gbangba báyìí.
Then ibi tán ṣe sí kò kì í ṣe nǹkan tó jẹ́ wípé ọlọ́pàá ojú omi tán pè ní navy tán lè sọ pé wọn ò rí.
Tí ó lè
Ó túmọ̀ sí wípé gbogbo wọn ni wọ́n jọ mọ̀ sí. Ẹ má gbàgbé pé ọ̀gbẹ́ni Alhaji Mujahid Asari Dokubo, ó sọ wípé àwọn tó wà ní ètò ẹ̀ṣọ́ ìlú, àwọn náà ni wọ́n ń jí epo gbé. Ó lè dàbí ọ̀rọ̀ gbàùgbàù, ó lè dàbí pé kìíní, ṣùgbọ́n ó rí sọ, nítorí kò sí afọ́jú gan rí, adití gan á máa gbọ́ nígbà tán bá ń ṣe kinní yẹn. Ó dẹ̀ wà ń bẹ̀ fún ọdún 11, ọdún 12, wọ́n fi ń fa epo lọ sí inú agbami òkun níbi táwọn ọkọ̀ ti ń dúró sí láti gbà á. A dẹ̀ sọ pé àmọ́ ó túmọ̀ sí pé meanwhile, ìtorí pé ó jẹ́ tìjọba ni. Tó bá jẹ́ ti aládàáni ni, ẹ ti mọ̀ wípé wọ́n á ti yìnbọn para wọn lórí òkun, táwọn ti sọ pé wọ́n fẹ́ jajẹ. So ìyẹn ló fi jẹ́ wípé kán fún aládàáni. Then tán bá fún aládàáni, ẹ worú gbogbo owó tí ìjọba fi ṣe ìrànlọ́wọ́ fún Alhaji Dangote, ẹ akànsanwó náà nì, torí ẹ má gbàgbé wípé ilé ìfọpo Alhaji Dangote tí wọ́n ní ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù keje.
Oṣù keje.
Oṣù kẹjọ láwà yìí o. Ṣé ẹ ti rí fìrífìrí pé epo Dangote ti wà nígboro? Ní gbogbo ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ́, àwa tí à ń sọ̀rọ̀ nípa ètò ìlú kọ̀ọ̀kan, à ń sọ wípé ilé ìfọpo yìí ò tí ì parí, wọn ò tí ì parí ẹ̀.
Wọ́n kàn
Wọ́n ṣe awúrúju.
Wọ́n ṣe aṣọ lójú ẹ̀ ní Nigeria Airlines.
ní ọ̀nà Ó ti yé yín. So ìyẹn ni ètò rẹ̀ ló yẹ jẹ́ pé ìjọba ò gbọ́dọ̀ wá jẹ́ ìjọba Dangote nìkan. Kán fún gbogbo àwọn tí wọ́n ní àǹfààní, tí wọ́n ní irinṣẹ́ yìí, àwọn tó fẹ́ gbé epo wọlé, kán gbé epo wọlé. Àwọn tó fẹ́ fọ epo ní ibí yìí, kán fún wọn ní license, kólúkálukú máa fọ epo. Ìyẹn á jẹ́ kí ó rọrùn.
Tó bá fún wọn níwèé ẹ̀, àwọn òun náà ló máa mójútó yẹ pé ìjọba náà sì máa wà mẹ́ ipa wo?
Iṣẹ́ àmójútó ni iṣẹ́ ìjọba. Iṣẹ́ ìjọba kọ́ ni láti run day to day of the business.
Wọ́n kàn mójútó.
Mójútó. Ṣé Àwọn àgbá yín tẹ́ fi ń rọ epo sí, ṣé standard ni tí kò ní jẹ́ kí epo fọ́nká sí gbòòrò? Àwọn ọ̀pá epo yín, ṣé ó dé okun ojú òṣùwọ̀n tí ò ní jẹ́ kí ó fa jàǹbá fún ará ìlú? Àwọn iṣẹ́ ìjọba nìyẹn. Kì í ṣe pé kọ́ máa sọ wípé oye àwa la máa gbé wọlé, oye báyìí la máa tà. Ẹ má gbàgbé pé láti bí 20 ọdún sẹ́yìn ni ò ti sí Nigerian ships, ẹ̀yẹn ọkọ̀ ojú omi tó jẹ́ ti ìjọba Nàìjíríà.
Wọ́n tó ń gbà ní.
So ńṣe náà lọ ń ya lọ́wọ́ àwọn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí kẹ̀dẹ̀rẹ́ ńṣe la fi ń ṣe awúrúju. Awúrúju yẹn ló mú kí gómìnà kan ní Òkè Ọya kó sọ wípé àwọn ọ̀rẹ́ òun ni wọ́n jẹ àjẹyó àjẹbì, tí wọ́n sọ wípé owó yìí ti sú àwọn, ti pọ̀ jù, kí ìjọba kó yọ ìrànlọ́wọ́ lórí epo, nítorí àwọn náà ni wọ́n ń jẹ́. Lẹ́yìn ìgbà tí gómìnà yẹn sọ̀rọ̀, ṣe àrí kí èèrà rìn. So ìtorí ẹ̀ ló yẹ jẹ́ pé òfin ni kí ìjọba ìsìnyí kí wọ́n wò láti yí padà lọ́nà tó jẹ́ wípé level playing ground á wà fún gbogbo àwọn tó.
Àwọn ọ̀rẹ́ Ẹ̀kọ́ ṣe òfin yìí sí, ṣé àwọn mínísítà tí wọ́n ń bọ̀ yìí sí?
Mínísítà kọ́ ló ń ṣòfin.
Ẹnu mo mọ̀ pé mínísítà kọ́. Ṣé à pé ilé ìgbìmọ̀ aṣòfin àti láwọn aṣojú bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn náà máa kọ́? Tàn bá sọ kán yànnà náà, kò lè di òfin àbá ni.
So
Òkè táwọn bá wa kọ́, ṣé mínísítà, bóyá bí àpẹẹrẹ sí, bóyá tó bá yàn sípò bí mínísítà of petroleum, bóyá òun ló lè kọ́ pé kán ṣe ni o, àbí group managing director NNPC ló máa ṣe, àbí ààrẹ ló máa sọ, àbí àwọn irú ẹ̀yin báyìí lẹ́ máa kọ́, lẹ́ máa fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin?
Ọ̀nà oríṣiríṣi náà tí òfin máa ń gbà dé lẹ́ti yọ̀nà náà yẹn. Ará ìlú lè kọ nǹkan tó ń pè ní petition, ìfẹ̀hónúhàn sí ilé ìgbìmọ̀ aṣòfin, bóyá ní ìpínlẹ̀ títí ẹ̀ àti ní ti tìjọba àpapọ̀, wípé nǹkan báyìí, nǹkan báyìí àwọn fẹ́ kán ṣe ní àbádòfin. Wọ́n á gbé yẹ̀wò. Tán bá gbé yẹ̀wò tán, rí pé nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe ni. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ní wípé ní Nàìjíríà, àwọn aṣòfin wa, wọn ò ka ará ìlú sí, àfi ará ìlú tó bá jẹ́ ẹni tó ti lórúkọ, tó ti lókìkí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló lè kọ nǹkan fún wọn kí wọ́n gbé yẹ̀wò.
Àwọn àjọ bíi NGO àbí civil.
Àwọn yẹn náà wọ́n ń ṣe, ṣùgbọ́n bí àjọ yẹn bá ṣe lẹ́nu sí ni wọ́n ṣe ń tètè gba ọ̀rọ̀ wọn yẹ̀ wò. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ńṣe ló yẹ kó jẹ́ pé bí ogún àjọ bá wá, kẹ́ gbé gbogbo nǹkan tó ń gbé wá yẹn, kẹ́ gbé yẹ̀ wò. Ibẹ̀ lẹ máa ti máa sọ pé eléyìí àti lè ṣe báyìí, eléyìí àti lè ṣe báyìí. Ẹ tẹ máa ti mú àwọn tí ẹ fẹ́ ṣe nínú ẹ̀. But àwọn kan wà, wọn tiẹ̀ ní gbé yẹ̀wò rárá, débi pé wọ́n á mọ̀ bóyá nǹkan tí ó yẹ káwọn gbé ìgbésẹ̀ lé lórí ni. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa owó tó ń lọ sí ìjọba ìbílẹ̀, ìyẹn local government, a rí wípé nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ nípa local government autonomy, wípé kí àwọn ìjọba ìbílẹ̀ kan máa dágbà owó wọn látòkè fúnra wọn kó máa wá sọ́dọ̀ wọn, a rí wípé ìgbà tí ilé ìgbìmọ̀ aṣòfin ti àpapọ̀ tí wọ́n sọ àbá yẹn di òfin, ó ń láti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀. Ó dẹ̀ two third, ìyẹn ìdá 2 nínú ìdá 3 gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin tó wà ní orílẹ̀-èdè yìí ni wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí wípé kó tó di àbádòfin. A dẹ̀ rí pé wọ́n meet two third yẹn. Kí ló dé tán fi meet two third yẹn, bó tilẹ̀ jẹ́ pé òfin yẹn benefit ará ìlú? Kì í ṣe pé wọ́n fẹ́, kì í ṣe pé wọ́n fẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a yàn sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀, kápẹ́ńtà ni wọ́n tó fẹ́ ṣiṣẹ́ surgeon. Wọn ò mọ ọ̀tún wọn yàtọ̀ sósì. Ìtòrẹ̀ ló jẹ́ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ló ra tíkẹ́ẹ̀tì fún wọn, òun ni ó sponsor wọn.
Nǹkan tó bá fẹ́ ló máa ṣe.
nǹkan tó bá fẹ́. So tí òun ò bá fẹ́, wọn ò ní fẹ́.
Ọ̀dà ẹni sọ̀rọ̀ ẹ̀, torí àkókò bàbá dọ̀rẹ́ ẹ̀, àwọn orúkọ ti jáde, wọ́n ti fi lọ sílé ìgbìmọ̀ aṣòfin nípa mínísítà nǹkan kan bẹ́ẹ̀, àti ẹni tó ṣe sẹ́nítọ̀ rí, tó lọ ṣe gómìnà ọdún 8, tó tún padà á di mínísítà báyìí. Kí ni ojú ìwòye yín nípa àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí mínísítà báyìí? Bó ti yẹ pé àti ìmọ̀ ibi tó máa fi ẹlòmíì sí, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tá a ti tìlú mi ti ṣe àtìmọ̀ pé ó ṣeéṣe kọ́ pé ló máa di ìbí imú. Kí ni ojú ìwòye yín nípa yẹn? Ìkejì ó ní federal character, ṣé ẹ rí nínú yíyan àwọn orúkọ tó fi ṣọwọ́ ní àkókò yìí?
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí federal character tẹ́ ẹ sọ ìyẹn, láti rí i pé gbogbo orílẹ̀ ìpínlẹ̀ ni wọ́n rí tí wọ́n mú níbẹ̀. A rí wípé ìjọba yìí ò sọ wípé nítorí àwọn kan ò dìbò fóun, òun ò níyàn wọn. A rí pé ó ṣe yẹn kárí, àfẹnibà máa parọ́ lókù. Àjọ Statisense, wọ́n tiẹ̀ gbé ìwé kan jáde láti sọ kí ni percentage ìbò tí ààrẹ ìní tó rí ní àwọn agbègbè àti kí ni percentage àwọn èèyàn tí ó yàn ní gbogbo àwọn agbègbè. Tá a bá wò ó, tá a bá ní para tọ́ra wa jẹ, a rí wípé ó ṣe dáadáa níbẹ̀ yẹn lórí àwọn èèyàn tó yàn.
Àríṣe láríkà, àríkà ni bàbá rẹ̀ gún. Nígbà tí gbogbo wọn tí àwọn kan lára wọn tí wọ́n náwó nára, tí wọ́n mọ̀ pé ó lè já sápá òun, ó lè já sápá bí ó lè já síbikíbi, ṣùgbọ́n wọ́n náwó nára, wọ́n dúró tán. Kò wá lè ọbẹ̀ ò wá lè sọ̀tàn kẹ́ ẹ sọ wípé kán má jẹ nínú ọbẹ̀, nítorí pé ẹni tó bá ṣẹ̀gùn sí òun ló máa la.
Nítorí wọ́n sì pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó bá ṣẹ́gun, ibi tó bá gbámàlàdé.
Gbogbo orílẹ̀-èdè àgbáyé ni, kò kí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ wo àpẹẹrẹ gbogbo àwọn tó ń di mínísítà ní ìlú òyìnbó, fún àpẹẹrẹ bí ilẹ̀ Amẹ́ríkà àbí gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti wà nínú òṣèlú fún 30 ọdún, tí wọ́n ti jẹ gómìnà rí, tí wọ́n ti jẹ sẹ́nétọ̀ rí, tí wọ́n ti jẹ kinní kan ní ìpínlẹ̀ wọn rí. Èmi ó ti jẹ jagunjagun, ọ̀gágun rí. So kì í ṣe ibi inú kan, gbogbo àgbáyé ló wà. Àfi tá a bá máa tanra wa jẹ ni. Even nínú àwọn ẹ̀sìn wa, ẹni bá sin lọ́run tó ké pe Ọlọ́run nínú àdúrà, lọ́lọ́run máa gbọ́ tiẹ̀ o. Àbí ẹni bá sọ pé ìwọ Ọlọ́run jókòó sọ́hun kí máa wọ ẹ
Pẹ̀lú àánú.
Àtẹ àṣàánú àti kò ń ṣàánú òun láti pe Ọlọ́run kọ́lọ́run tó jẹ́. Kì í ṣe pé Ọlọ́run ò lè jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò kì í fi ipá force ara ẹ̀ lé wa lórí. So ìyẹn náà bákan náà. So a dẹ̀ mọ̀ wípé àwọn àyè tó wà láti jẹ olórí nínú ìjọba, ní ìjọba àpapọ̀, ó pọ̀ bí 4,000 ní post tó sì wà. So àwọn kan tí ó dàbẹ̀ ni pé mínísítà ọkàn wọn tán sì ń bínú sí nǹkan, lọ farabalẹ̀. Ó máa ó máa bí àwa olóṣèlú làwa à ń gbọ́, à ń rí.
Àti gbọ́ pé nǹkan kan Gbọ́.
So kò sí kán lọ farabalẹ̀, ó máa kan olúkálukú. Tí tèmi, àmọ̀ràn tèmi sí ìjọba, sí ààrẹ, òun ni wípé àwọn tẹ́ èèyàn yìí, ṣé wọn ní padà di egungun ẹja sí yín lọ́rùn? Nítorí ààrẹ ìjẹrin bí ó ṣe ní àwọn àbùkù ẹ̀ tó, àwọn nǹkan tó ṣe dáadáa tí mo rò pé ó yẹ kí gbogbo àwọn ààrẹ tó kù kan máa ṣe àwòkọ́ṣe lára ẹ̀, òun ni pé tó bá yan mínísítà, tó bá fún wọn ní oṣù 6, ọdún kan láti fi ṣiṣẹ́, tí wọn ò bá ṣe dáadáa, ó ń gbọ̀n wọ́n yọ ni.
Àwòkọ́ṣe. tí ò bá ṣe dáadáa, Ìmọ̀ràn yìí sì ni ẹ Èyí tí ò bá ti kójú òṣùwọ̀n, tí ò ṣiṣẹ́ bó yẹ kó ṣe, kó yọ kúrò.
Ó ń gbọ̀n wọ́n yan ni. bọ àwọn eléyìí Àwọn eléyìí máa ṣòro láti yọ kúrò, nítorí èròǹgbà gbogbo olóṣèlú ní gbogbo àgbáyé òun ni láti ṣe jáwé olúborí nínú ètò ìdìbò, láti jáwé olúborí nígbà tó bá tún fẹ́ ṣe àtúnyàn, ìyẹn second term. So irú àwọn tó wà ń bẹ̀ ń sìn, bẹ́mi ṣe wòye ẹ̀ ni wípé wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n á lọ́dún 4 wọn pé. Àyàfi àwọn tí ò kì í ṣe bíi former governor láàrin wọn, àwọn tó kàn lọ mú wá láti kíní ẹ̀hẹ́n, àwọn yẹn náà nílò láti sán ṣòkòtò wọn lé. Ṣùgbọ́n gbogbo àwọn èmi ni former governor, èmi ni kíní, torí wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, ààrẹ nílò wọn láti tún fi wọlé lẹ́lẹ́ǹkejì. Kò dẹ̀ sí gbogbo èròǹgbà gbogbo olóṣèlú nìyẹn.
Tí wọ́n bá ti lọ lákọ̀ọ́kọ́, fẹ́ lọ
Wọ́n fẹ́ lọ lẹ́ẹ̀kejì. So tó bá tiẹ̀ máa wá yọ wọ́n, ó máa di ìgbà tó bá fẹ́ yàn Lẹ́lẹ́ǹkejì.
yẹn. Tó.
Wàhálà tó dẹ̀ wà ń bẹ̀ ni pé a máa nílò láti máa faradà fún ọdún 4 tí wọ́n bá lọ ṣe dáadáa nìyẹn.
Ọlọ́run jẹ́ kó ṣe dáadáa. Wọ́n ti gba àwọn aráàlú nímọ̀ràn lórí ètò Ká Sálàyé lónìí. Ó dá mi lójú pé ẹ̀yin náà gbádùn bàbá wa. Mi fẹ́ pè wọ́n lálejò torí ó dà pé lọ́wọ́lọ́wọ́ ẹ̀ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lóòrèkóòrè, bó jẹ́ ẹ̀kan lóṣù, yẹ kó máa yọjú sí wa lórí ètò Ká Sálàyé, ká máa ṣe àgbéyẹ̀wò ibi tí àbáṣẹ́dé, pàápàá jùlọ ìmọ̀ràn tí wọ́n gba ìjọba pé bóyá àwọn tí wọ́n yàn sípò tí ò bá ṣe dáadáa, yàtọ̀ sọ́tọ̀ jẹ́ gómìnà tẹ́lẹ̀ o àti sẹ́nẹ́tọ̀, pé kó máa yọ, ó yẹ ká máa tún gbé yẹ̀wò pé ṣọ́ọ̀ṣì dáadáa lápá bí àbí wọ́n ṣe dáadáa lápá bí, pàápàá jùlọ lórí ìjánu tí wọ́n fi kó bá tí wọ́n ṣe fún ìfẹ̀hónúhàn ní àwọn àjọ òṣìṣẹ́. Ó ní nǹkan tó bá dé kí wọ́n tó ní káwọn padà sẹ́nu iṣẹ́. Ààrẹ ti ṣe ìlérí fún wọn, ṣùgbọ́n lọ́wọ́ bá nìkan lọ́ba tó ń ṣèlérí Ìlérí ṣẹ.
tó mú ìlérí ṣẹ.
Tí kò bá tètè bọ́ sí ipò àbí àkókò tí wọ́n rò pé ó yẹ kó wá, ṣé ẹ rò pé wọ́n tó ní padà sígboro páwọn yanṣẹ́lódì? Ọ̀nà wo ló yẹ kí àwọn òṣìṣẹ́ máa gbà láti fi ìṣèfẹ̀hónú hàn nígbà tí wọ́n bá gbọ́, tó bá fẹ́ kí ìjọba kó tẹ́tí sí wọn? Eléyìí la fi ṣe lọ lórí ètò Ká Sálàyé lónìí. Títí ọjọ́ mìíràn tẹ́ máa bá èmi àti àlejò mi pàdé níjọ́ mi, àbí kó pírẹsẹ̀ntà mi níjọ́ mi. Akànjẹ́ olùwòye ni o, oníròyìn làwọn náà, àwọn náà mọ̀ nípa àwọn náà ṣiṣẹ́, wọ́n dẹ̀ wọ́n ìwà lẹ́nu iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ̀nà náà àwọn kan tí à ń gbé yẹ̀wò. Títí jọ́ mìíràn tẹ́ máa bá wa pàdé, ìjà ṣàlàyé pé
ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.